Jẹ́ńdọ̀.
Yes, ọ̀gá mi.
Bá a mú fóònù mi wá níbi tá a ti ń charge ẹ̀.
Ok, ẹ gbàgbé fóònù yín àbí?
Gbàgbé ẹ̀ síbẹ̀.
Ok, mo ń bọ̀, very good. I'm one thing.
And after that.
Ẹ má bínú, ọ̀gá mi. Okay, this is it.
Thank you.
Yes, sir. Ẹni tẹ́ bá ti padà wá àbí ọ̀rọ̀ yẹn.
Tí bá ti dé aṣọ.
Okay, very good.
Okay.
Yé, fóònù tí ara olúwa lélẹ́yìn náà, kí ló ń ṣe jẹ̀ǹdọ̀? Ẹ dáhùn. Àwọn burúkú èdè máa ti fẹ́ pè mí sí.
Kí ló tí mò ń pè é látàárọ̀ tó gbé call mi? Ṣówó mi ti ready? Ẹ̀hẹ́n. Ó dàbí ẹni pé ìyàwó ẹ̀ wà ń bẹ ló ṣe fẹ́ gbé call mi, àbí? Màmá dúró díẹ̀. Make sure you bring my money and I want it completed. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo nǹkan tèmi àti ẹ̀sẹ̀ tí lè fi jóná, òun ni màá tú síta. Ó dàbọ̀.
Irú appointment wo náà ní l'apartment?
You hear me now? You're messing with me. Semi-resident. Hey, Felix.